Ya sobere imbope bokere dai bomene banyina bom bomene basira bom baburu tamia go ometre ma no. Baburu tamia go ometre ma babo da ho biti mo baba yirka enguarago da ho biti mo na yirka enguarago bom bope da leka digo miato dim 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 tumiari dim tumiari dim tumiari. Mikor miya angon le ya kure no, mikor miya angon le ya kure baba. Baburu tamia go omiya la nyabe mema ya meni belle yeli kalego. Ajamari wadule mika ukorijo kwajo kara wadule mika ukorijo. Gomba kotri temprejo angon mema ye meni jikale yeli kalego. Baburu tamia go omiye le nyanya dim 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 tumiari dim tumiari dim tumiari. Yegwe mindalwe e yego ye sum yidalijo yegwe sum yidalijo yegwe sum yidalijo yego yego.
Nyamie misi ekyo, nyamie blademio. Nyamie misi ekyo, nyamie misi ekyo, nyamie blademio.
Yegwe mindalwe e yego ye sum yidalijo yegwe sum yidalijo yegwe sum yidalijo.